Ọ̀rọ̀ tí ń lọ lórí afẹ́rẹ́ yìí pé fídíò tí Yínká Ayéfẹ́lẹ́ gbé jáde nípa interview èèyàn kan tó fi tó tí ó ní òun ti fìgbà kan jẹ́ ọ̀daràn rí, especially ẹni yẹn mẹ́sàn-án yìí pé èèyàn 78 ló ṣàgbà táwọn ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀, táwọn pa wọ́n. Ẹ dákun, Yínká Ayéfẹ́lẹ́ ó ti ń ṣe program ọjọ́ tipẹ́. Òun kàn ní kó wọn sọ̀rọ̀ nípa ẹni tó dáràn, tó hùwà tí ọ̀dà, ẹ̀yìn èèyàn tó wá jẹ́ pé ńgbà tó yá Ọlọ́run ti gbà fọ́ lọ́hùn, òun ti dàtọ̀ bí. Kí ni problem Yínká Ayéfẹ́lẹ́? Ṣé ọba adásí nǹkan kan ni bí òun ṣe program tiẹ̀ ni? Àwa nítorí wá bí mi nù ní wípé àwa rí àwọn aláìmọ̀ kankan, wọ́n wá ń bá a bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ. Ṣé ẹ mọ̀ tó túmọ̀ sí wípé kan dáríjì bí situation ṣe rí ni? Ààrùn yẹn kọ bá àwa kọ́ máa gbẹnu àwọn mùsùlùmí sọ̀rọ̀. Àní ọ̀pọ̀lọpọ̀ yín kò yẹ kẹ́ ẹ dá sọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n yẹ kí ẹ̀yin àáfàá yìí kẹ́ ẹ bi ara yín léèrè yìí pé kí lẹ̀ ń pèpè sí gan? Ṣé ẹ ní tẹ́ ẹ fẹ́ sọ fún wa? Ṣé ẹ ní iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ fẹ́ jẹ́? Because tó bá ti pé Ọlọ́run bá yé yín, ẹ mọ Ọlọ́run, ẹ bẹ̀rù ẹ̀, ẹ páyà rẹ̀, ẹ ka ọ̀rọ̀ ẹ̀, tọlọ́run lẹ fẹ́ sí gangan, oní ń bẹ́nu yín tí ń gbénu yín, ẹ fẹ́ tẹ̀lé òdodo. Ìkejì, ilé ayé gan yé yín, ẹ máa burú tí ń ṣẹlẹ̀ láyé látara ẹbọ. Tó bá yé yín, ẹ lè máa sọ̀rọ̀ rádaràda tẹ́ ẹ sọ. Ẹlẹ́bọ, ẹbọ ṣíṣe láti ìjọ́ tí Ọlọ́run ti dá ayé táyé ò fi parẹ́, kírímínà ni. Níta ní ìdí ẹ̀yà àfà òní wípé ẹ bá wọn sọ̀rọ̀. Tẹ́ bá ti sọ pé ẹ má bú wọn, ṣé ká má sòdodo ọ̀rọ̀ ni? Fídíò Yínká Ayéfẹ́lẹ́, ọ̀kan nú àwọn thousands fídíò ní gbogbo rẹ̀ ni ó sì máa jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A máa ní wọ́n máa release ẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ewu ni ẹbọ, àìmọ̀kan ní ẹbọ, ìwọ́gbó ní ẹbọ. Gbogbo àwọn tẹ́ ń pè ní irúnmọlẹ̀ yìí, wọn ò lè bẹ́ èèyàn gbé, ọ̀tá èèyàn ni wọ́n. Àwọn òrìṣà tẹ́ ń wí, ọ̀tá ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni wọ́n. Ẹni tí ń pa èèyàn 78 fún ọ̀dà ní kásùbọ̀ tó ìdí èsì tí mò ń sọ̀rọ̀ yìí, fídíò rẹ̀ èyí ń tiẹ̀, ìyá rẹ̀ ọ̀pá ni, ọ̀pá yẹn ni ó bò yẹn mọ́lẹ̀, nítorí pé babaláwo rẹ̀ sọ fún yín pé tó bá ti bòyá rẹ̀ mọ́lẹ̀, ibi tí wọ́n bá ṣètùtù dé ní tó kù ni pé bòyá rẹ̀ mọ́lẹ̀. Tó bá ti á bòyá rẹ̀ mọ́lẹ̀, ó lówó. Ẹ lọ sí Ìmọ́lẹ̀ TV Yorùbá, Ìmọ́lẹ̀ TV Yorùbá, ẹ já lọ bẹ̀. Èyí wọ́n èmi yẹn rí tèmi ni. Ṣé irú àwọn fídíò báyìí ṣé kò pọ̀ ni? Kí lè yìí túmọ̀ sí tẹ́ẹ̀mọ̀? Ìyẹn ni pé kásá bá àwọn èèyàn sọ̀rọ̀ yìí pé ẹ jìnnà sẹ́bọ, kádẹ̀ bá jọba gan sọ̀rọ̀ yìí pé ẹ mójútó àwọn ẹlẹ́bọ yìí. Kí ló sàárí tó fi ní ó bò yẹ́ ẹ̀mọ́lẹ̀ láàyè ààyè ni o? So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yìí, àwọn èèyàn gbé jáde, àwọn gan àgè tá gbé jáde. Gbogbo àwọn irú èyí àti irú tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe ní tí ń sọ fún wa òun ni wípé ká lè gbọ́n, ká lè nílàákàyè, ká lè ronú jinlẹ̀ yìí pé ẹbọ ìparun ni, ẹbọ ṣíṣe ìparun ni. Àwọn irúnmọlẹ̀ tí wọ́n ń wí yìí, àwọn òòṣà tí wọ́n ń wí yìí, ọ̀gbọ́n wọ́n èsẹ̀dá gidi. Kí lẹ fẹ́ máa bò gan? Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń ṣẹlẹ̀ ni? Káàkiri wọ́n ń gbé orí èèyàn, wọ́n ń fi orò àìwò àìrí obìnrin dáràn tó bá pàdé ẹ̀, wọ́n ń gbé igbá lórí ọmọ ọlọ́mọ tóun ti dòkú báwọn, wọ́n ń pé kéèyàn lọ gbé ẹbọ sórí ìta ní òhò, kó o lọ ní òhò. Àwọn ọmọ ń wọṣẹ lọ́jà ní òhò nítorí wọ́n fẹ́ lówó lọ. Ìlànà ta ni? Ìlànà ta ni? Ìtọ́mọ̀ yìí ṣe ní ìsìn tó gbé rẹ̀ bò gbogbo èèyàn ní àwọn èèyàn ń sunkún, ojú ọmọ dá, torí tí babaláwo sọ fún ni wípé ibi tẹ́ tutù kù ni pé bòyá rẹ̀ láàyè. Wọ́n dẹ̀ bòyá rẹ̀ láàyè. Káwa sọ fáfáà kankan máa sọ pé ẹ má bínú bí situation ṣe rí ni, ẹ̀yẹn lẹ́bọ, ẹ má bínú, ká ní kọ́ má bínú. Wọ́n ń sọ̀rọ̀ nípa pé òòṣà gba èèyàn 78. Òòṣà ṣẹ̀ṣẹ̀ ń gbá àyàn ni, ẹ̀ṣẹ̀ ń pààyàn síbi òòṣà ni. Àní ẹ kúrò níbi òòṣà. Ó ní nítorí òòṣà yìí lọ́lọ́run fi ń rán àwọn ànábì Ọlọ́run. Nítorí ẹ̀ ní gbogbo àwọn ànábì Ọlọ́run tẹ́ ń gbọ́n. Ànábì Noah, nítorí ẹ̀ ló fi wá. Ànábì Ibrahim, nítorí òòṣà yìí ló fi wá. Ànábì Musa, nítorí òòṣà yìí ni. Isa tí wọ́n ń pè ní Jésù, nítorí òòṣà yìí ni. Ẹ̀sìn Júù tí ó wà nínú ẹ̀sìn tó pé ànábì wọn Ọlọ́run rán Ọ̀ràn ń sẹ́ wọ́n pa àwọn Júù lónìí nítorí òòṣà ni. Lẹ́yìn náà, Jésù dé lẹ́yìn Mósè, òun náà, ẹ má sin ẹnì kankan àfọlọ́yìn náà ni. Ní tí Mósè wí náà, ẹ má sin òrìṣà kankan, ẹ má mú ẹlòmíì lẹ́yìn Ọlọ́run. Gbogbo àwọn tẹ́ẹ̀rí tẹ́ ń jẹ́ Kírísítẹ́nì yẹn àtàwọn tẹ́ ń jẹ́ Júù, ní wọ́n á parí náà ló sà ọ̀tá ọ̀tá ló sà jẹ́ fún Ọlọ́run àti ọmọ ènìyàn. Ọ̀dà bí ọ̀bà àjọta, ẹ wo bó ti lọ bọ ìyá tó yẹ pé ó yẹ kó jẹun ọmọ lọmọ tó wá ń jẹ ìyà lọ́pàá ìyá rẹ̀, ó yí ikú oró, ó bóyá mọ́lẹ̀ ni. Ṣé bí gbogbo lọ́dà bẹ́ẹ̀ náà, ọ̀fọ̀ tí ó pa sí tí èso ọ̀fọ̀ yín ni ìlànà ta ni? Ṣé bí bẹ́ẹ̀ ni ọkà sí àbálùkù ni ìlànà yín náà? Bẹ́ẹ̀ bá náà láàfáà kan tó ń wá sọ́dọ̀ yín, àbá orí èèyàn lọ́wọ́ àfáà àbí pásítọ̀, ọ̀dọ̀ yín wọ́n ti kọ̀ náà. Kò rújú, ẹ má máa ṣàbòsí mọ́. Káfà kan wá dé ní ìsìnkú lóhùn ó dùn láàrin gbogbo wa o láti parí ìjà wa. Dúró láàrin kìnnì? Ó ti ẹ̀ lè dúró láàrin àwa àti Christian, torí kí Christian kò nígbà kéèyàn pààyàn, kò nígbà kéèyàn rúbọ, kọ́ máa sọ pé ká má jọ búra wa, àlàyé ní ká jọ ṣe fúnra wa, pé àtúnú ṣe àlàyé gan àní sódodo ọ̀rọ̀ Ọlọ́run á sọ. Àlùkùránì sọ pé ká pè wọ́n pé ẹ wá, ẹjá jọ sọ̀rọ̀ tó ń jọ yé wa, tọ́jọ́ kanra wa. Ilẹ̀ akẹ́lẹ́mẹ̀tì ṣàwáwò baynana wa baynakum. Ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ tawhid, ọ̀rọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ẹ̀kan náà làwọn náà ní ibi wọ́n ti ń ròyìn Ọlọ́run, wọn ti ṣubú. Wọ́n máa sọ pé mẹ́ta lọ́kàn, ìyẹn ni Islam ṣe kéde ní correct wọn lé lórí. Bẹ̀tà wọn kò sí ìlànà kankan tó jẹ mọ́ lànà à ń bóyàn mọ́lẹ̀, à ń pààyàn síbi òòṣà lọ́dọ̀ wọn. Wọ́n wá takò sani, àwọn Kristian wá takò sani. Ìyẹn tí ẹ lè dúró láàrin àwa pé ká má jà. Àní àwọn ẹlẹ́bọ̀ tí a tún wá wì náà sáà lọ kókó kóró báwọn ni criminal ni ẹ̀, terrorist ni wọ́n, ìṣẹ̀ṣe àṣìṣe ni gbogbo ìròyìn rẹ̀. Ìyí ńlá ní ká ṣàlàyé fáwọn èèyàn. Ẹ má bá wa parí ìjà ààrẹ yín bì kankan. Àáfà yìí, ẹ̀yà àáfà rádaràda yìí, ẹ bira yín léèrè, ẹ bira yín léèrè, ṣé ẹ sì mọ Ọlọ́run báyìí? Ṣé ẹ fẹ́ràn Ọlọ́run báyìí? Ṣé ẹ ń tẹ̀lé Ọlọ́run báyìí? Bẹ́ẹ̀ bá ní ẹ̀ ń tẹ̀lé Ọlọ́run kọ̀rọ̀ ìtẹ́ ń wí gbangba yìí, ẹ̀ ń takọ̀ náà ni. Ọlọ́run kò sí ìgbà kankan, kò dẹ̀ sí ìwé kankan ní máa go against ẹlẹ́bọ ni. Mistake ní ọ̀rọ̀ ẹlẹ́sìn mi, kì í ṣe ọ̀rọ̀ ìtakọ̀lọ́. Àwọn àtakọ̀lọ́, àwọn èyí ìtakọ̀lọ́ ni wọ́n sì ń pa ọmọ ènìyàn. Ìfi ọmọ ènìyàn ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú kẹ́ ẹ pákẹ́ destroy rẹ̀ kò sínú ẹ̀sìn kankan àfi àfọ̀dọ̀ àwọn èèyàn yìí. Dípò kẹwàá máa sọ̀rọ̀, point tá a fẹ́ gbọ́ lẹ́nu yìí pé ẹ̀yin olórí ìsà, ẹ lọ túbá, ẹ kúrò níbi àwọn nǹkan tí ò dá, ẹ má bọ nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọ̀rọ̀ tó yẹ Ọlọ́run ọba àlékí Ọlọ́run ní ẹ sọ fún wọn nìyẹn. Kílẹ̀ Yorùbá ó lè bá a dá àwọn mélòó Yorùbá mélòó ní ẹ̀gẹ́? Àwa ni Yorùbá, àwa lọmọ ọkọ Yorùbá, àwa láì fìyàn rúbọ, àwa láì pààyàn, láì gérí èèyàn, láì lu ẹ̀jẹ̀ èèyàn. Àwọn èèyàn sọ lóòrùn onímọ̀ tó tó ni wá. Bá a bá ń ṣe ọdún wa nínú ẹ̀sẹ̀ tàwa, ọjọ́ tà sí ni. Báwọn bá ń ṣe tiẹ̀ ìjà ọ̀sùtù ó kù fún ohun ènìyàn sí gbogbo rẹ̀ ọ̀hán ni. Ẹ lọ dojú tẹ a máa fún yín lẹ́sìn torí pé ẹ fẹ́ máa ṣí àwọn èèyàn lọ́nà. Kí ni yín ká ayé bẹ́rẹ̀ sí ń pè àṣà kéèsì ni? Mọ́jọ́ ọmọ rí ọ yà síbi òòṣà, mọ́jọ́ ọmọ rí ọ bọ́ sí wọn lọ́wọ́. Tó bá bọ́ sí wọn lọ́wọ́, bí ọkùnrin yìí ṣe ń pa èèyàn 78 sí di òòṣà ni wọ́n bọ́mọ yìí ṣe gbé ìyá rẹ̀ bò ni wọ́n ṣe gbé wọn náà bò. Ìlú náà rè ọ̀pọ̀ sí ọ̀pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni. So àkàrà àfà kẹ̀kẹ́ ẹ̀kẹ́kẹ́ ẹ̀ sáfẹ́ sọ̀rọ̀ nítorí kọ́ lè sọ pé ẹ̀ sọ̀rọ̀ wọ́n lè máa yèyé. Ṣé èyí tẹ́ wì fọ́lọ̀ nù? Ntọ́lọ́n bá condemn ẹ̀, condemn ẹ̀. Ntọ́ba lọ́n bá wọn ò fẹ́, wọn ò fẹ́. Tàbá tí ń sọ̀rọ̀ nípa Ọlọ́run, kò sí èbú wọ́n sì ẹlòmíì àyàfi Ọlọ́run Allah zul jalali wal ikram. Wọ́n dẹ̀ tó ń tún kankan sọ fún wa pé Ọlọ́run tàwa nínú èdè tàwa nílẹ̀ Yorùbá, à pè ní Ọlọ́run, Ọlọ́run tàbí Ọlọ́run, tàbí ká pè ní Elédùmarè. Òun ni wọ́n ń pè lédè Lárúbáwá ní Allah, tó ní ìbò pè ní God. Ẹ má dàrá yín láàmú. Wọ́n lọ́yàn kí Ọlọ́run yàtọ̀ sí wọ́n nímọ̀ ẹ̀dẹ̀ tó sọ̀rọ̀ sẹ́nu. Báwo yìí bá nímọ̀ tó yẹ wọ́n máa gbé ìyá wọn bò, wọ́n máa fi sáré bọ́ òun gbé ìyá ẹ̀ bò. Wọ́n dẹ̀ nìkan máa wù. Àwọn ọlọ́pàá wà ń bẹ̀, ọ̀yá máa wù. Wọ́n dẹ̀ wù, wọ́n dẹ̀ bí lè pè bó ní bàbá aláwo òun ló ní ìṣètò ọmọ yahoo ni gbèsè tó kù. Kí ló sọ àwọn ọmọ yahoo di ẹ̀ tí ń pa ẹ̀ tẹ́ ń lo obìnrin? Kí ló dé? Ebẹ́ bọ̀ yẹn ni. Pásítọ̀ ló pray fún lọ́wọ́ ní Ọlọ́run sọ pé lọ mú ìyá rẹ wá, àbí lọ mú ìyàwó rẹ wá, àbí lọ mú ọlọ́mọge wá. Àìmọye ọmọ tí ń bẹ́ ń gbòòrò tó ti lò. Ṣé ẹbọ yín kọ́ ní rìn lára rẹ̀ ní àwọn ọmọ yín kọ́ ní rìn lára rẹ̀ ni?
Àbẹ́ ìfẹ́ ń gbé wá sọ̀dọ̀ tí a náà táyẹ̀sẹ̀ máa ṣe rúkìá, máa kakọ̀ àrìn lé lórí kára àwọn tó yá. Mo ń bọ̀ wá sọ àwọn àǹfààní tí Islam ṣe. Wọ́n lẹ́nìkan sọ wípé ẹ sọ nǹkan márùn tí Muhammadu ṣe fún àlẹ́ Yorùbá. Àwọn wà tó wá sọ nǹkan márùn tí àwọn òòṣà tí wọ́n ṣe láburú. Èyí wọ́n ẹ máa retí ẹ̀. Ó ṣeé ṣe pé jóòlù tàbí kọjọ́ là. Mo kàn fẹ́ sọ yìí briefly pé ẹ̀yẹ wa àwọn àfáà yẹn gbé ẹ lẹ́nu sọ́hùn, kì í sọ̀rọ̀ wọn sọ ẹbọ Ọlọ́run ọ̀fẹ́, ẹbọ Ọlọ́run ọ̀fẹ́, ẹbọ Ọlọ́run ọ̀fẹ́. Ẹ̀yẹ ẹlẹ́bọ, ẹ kú òǹbí ẹbọ, ẹ túbá, ẹ lọ kẹ́kọ̀ọ́, ẹ lọ wámọ̀, ẹ kú òǹbẹ. Gbogbo tí ẹ ń ṣe ìṣẹ́ ń gbé placard ké ẹ kíní kẹ̀kẹ́ wọn camouflage ni o. Táwọn àwọn òṣàyè ìgbẹ́ èèyàn ni wọn, ìyá yẹn wéré wọn, ìbá yé èèyàn jẹ́. Ìwí náà rí fídíò pọ̀, àwọn èèyàn máa jù ú. Níta ń wí àáfà níta lẹ́tọ̀ àti sọ ni pé tako ẹni Ọlọ́run tako Ọlọ́run lóun ọ̀fẹ́ olórogún ọwọ́ ní ọ̀paríjà láàrin ta ni ṣé láàrin Ọlọ́run àtẹlú ẹ tó mú ẹlòmíì lẹ́yìn ìjọba. Ẹgbẹ́ ìgbìmọ̀ kan dìde kí wọ́n pè wọ́n, kán wọ̀nù wọn bẹ́ẹ̀ wọ̀nù wọn. Àwọn tó bá pa èèyàn wọn, wọ́n pa àwọn náà dí o, wọ́n pa babaláwo, wọ́n pa ẹni tí ó lọ́dọ̀ rẹ̀. Wọ́n àfáà tí wọ́n náà lọ ṣe oògùn tó ń yẹ̀yà, wọ́n jọ mú pọ̀, wọ́n jọ yẹ̀yẹ́ yín ni. Ẹ̀yìn sí ara wa ní Islam o. Wọ́n pásítọ̀ tó ń jọ àdó àwọn ẹlẹ́bọ tó jẹ́ wọ́n fẹ́ ba yé ayé ẹ̀ jẹ́, wọ́n fẹ́ bá àárín wọ àtọ́lọ́wọ́n bá àlékè ọlá jẹ́, àti wọ́n tó lóun wówó káàkiri, bọ́lọ́wọ́n bá fún ọ lówó, yóò fún ọ lówó. Bí ọ̀bà ní fún ọ lówó, bá sì yọ ọmọ ìṣètú lọ, aláṣírí tiẹ̀ náà ṣètú. Ọlọ́wọ́ pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin, alhamdulillahi.